Ǹjẹ́ iná ti gbóhùn èyí tó ṣẹlẹ̀ sí Lateef Adédìméjì lẹ́yìn àwọ́ọ̀dù tí AMAA fún ní ọdún yìí ó tọ́? Gíga alága ju ẹ̀yin òṣèré, ẹ kún fàdúrà gidigidi o. Yáyà Mohbad olóògbé ní tó ti kó sínú wàhálà ìlà ìlò mìíràn báyìí o. Níṣẹ́ ni bàbá Mohbad kò bá ọmọbìnrin yìí mú ní kékeré o. Èyí lohun tó tún ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àkójọpọ̀ ìròyìn yìí o. Inú wàhálà ńlá ni Wùmí Mákẹ́dẹ̀ tó ń bá ara rẹ̀ lójúmọ́ ọjọ́ ayé rẹ̀ báyìí o. Bí ó ṣe ń jáde nínú wàhálà kan, bẹ́ẹ̀ ni ó ń bọ́ sínú míì. Kí ló dé? Wàhálà lọ́tùn, wàhálà lósì, eléyìí tó tún wá kó sí yìí tún wá lágbára jù. Àwọn kan bá ń wí pé kódà tó bá jẹ́ pé wòlíì kan ló ti gba ìránṣẹ́ ọmọbìnrin yìí kó tó di wípé ó di ọlọ́kọ, wípé ìdílé tí ó fẹ́ lọ kí orí rẹ̀ bọ̀ yìí kí ó má tẹ̀rí sí o. Ní níṣe ni Wùmí kò mà ní gbàgbọ́. Ìgbà tí ọkọ ọmọbìnrin ti di olóògbé ni ọmọbìnrin yìí ti ń bọ́ sínú wàhálà kan àbí òmíràn, wàhálà lónìí, ìhà ìlò lọ́la, kí ló wá dé? Oríṣiríṣi ẹ̀sùn sì ń wá sí orí ọmọbìnrin yìí lọ́wọ́lọ́wọ́ bí a ti ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ ikú tí ó pa ọmọkùnrin yìí náà mà lásìtún wà. Síbẹ̀ ọ̀pọ̀ ló ń pariwo wípé ọmọ àlè lọmọ tí ń bẹ lọ́wọ́ Wùmí yìí o. Kódà níṣe ni oríṣiríṣi ìpẹ̀jọ́ sì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí rẹ̀. Látàrí àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ náà tí wọn kò tí ì jẹ́ kó di mímọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwọn ènìyàn sì ti ganu sí wípé èyí ni yóò jẹ́ kó di mímọ̀ pé lótìtọ́ ni wípé Mohbad ni ó bí ọmọ yìí ka ilé ayé o, àti òdodo wípé ọmọ náà tàwọn Alọ́ba ni. Ṣùgbọ́n di bí a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, bàbá Mohbad wípé òun kò sì tí ì ní owó lọ́wọ́ o, eléyìí tí òun máa lò láti jẹ́ kí ẹ̀jẹ̀ ọmọ náà kó di wíyẹ̀wò ní òkè òkun, tí àwọn ilé-ẹjọ́ pa láṣẹ fún wọn wípé kí wọ́n ti lọ sí àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ náà. Ìwé pélébé kan mọ̀ ti fojú hàn síta tí wọ́n sì ti fi ọwọ́ rẹ̀ ránṣẹ́ sí Wùmí láti ìdílé Mohbad báyìí. Gẹ́gẹ́ bí a ṣe ti mọ̀ wípé gbogbo ìgbà sáá ni bàbá Mohbad yìí máa ń pààrọ̀ àwọn adájọ́, ìyẹn lọ́ọ̀yà tí ó ń lò ní ìgbàkúùgbà ni o. Wọ́n tún ti yan adájọ́ míì lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ló mọ̀ fi ìwé pélébé kan ṣọwọ́ ránṣẹ́ sí Wùmí báyìí o, wípé kò gbọ́dọ̀ jẹ́ orúkọ ìdílé àwọn mọ́ báyìí báyìí, kò ní ẹ̀tọ́ láti máa jẹ́ orúkọ Alọ́ba mọ́ títí di ìgbà tí àwọn yóò fi rí ẹ̀rí àrídájú wípé lótìtọ́ àti lódodo ni wípé ọmọ náà tìdílé Alọ́ba ni, àti wípé Mohbad ló bí ọmọ náà sílé ayé. Bàbá Mohbad wípé àwọn kò tilẹ̀ fẹ́ ọmọ náà ní sùlọ́kà náà, bẹ́ẹ̀ sì ni kò sí ìdílé òun kankan tí ó sì lọ jókòó bẹ̀bẹ̀ fẹ́ ní pàápàá, àti wípé kò sí ilé ẹjọ́ kankan tàbí lábẹ́ òfin kankan tó lè sọ wípé àwọn fẹ́ ọmọbìnrin yìí ni. Bàbá Mohbad ti gbé àwọn kan dìde báyìí o, wọ́n wípé àwọn ni yóò wà ní nkíà dúkìá etí ọmọkùnrin yìí Ìlérí Olúwa Mohbad fi sílẹ̀ sáyé lọ, tó sì jẹ́ sí wípé orúkọ Wùmí kò lè tí ì sí níbẹ̀ báyìí o. Ó di ìgbà tí àwọn bá tó rí ẹ̀rí àrídánilójú wípé lótìtọ́ ni wípé Mohbad ni ó ní ọmọ ọwọ́ rẹ̀ yẹn, ìgbà yẹn gan-an làwọn ò tó fi orúkọ rẹ̀ sí àwọn alámòjútó dúkìá náà. Nínú ìwé yìí tí olórí ẹbí àwọn Alọ́ba kọ síta ló ti jẹ́ kó di mímọ̀ fún gbogbo ayé pátápátá wípé àwọn kò tí ì sinmi, kò sì ní ṣàárẹ̀ lórí wíwá ìdájọ́ òdodo àti ìdájọ́ eléyìí tí ó yanrantí fún ọmọ àwọn, ìyẹn Ìlérí Olúwa Mohbad, títí tí ìdájọ́ òdodo yóò sì fi ojú hàn gan-an fún aráyé rí ni o. Àwọn kò ní sinmi, bẹ́ẹ̀ sì ni àwọn kò ní káàárẹ̀ bó tilẹ̀ wù kó mọ ní ìgbà kọ̀ọ̀kan. Ní báyìí o, àwọn fámílìkì Ìlérí Olúwa Mohbad, àwọn fámìlì Alọ́ba ti yan àwọn agbẹjọ́rò mìíràn pàtó eléyìí tí yóò máa mójútó gbogbo ẹ́stéètì eléyìí Mohbad fi sílẹ̀ sáyé lọ, àyẹ̀wò ẹ̀jẹ̀ eléyìí tí àwọn fẹ́ ṣe láti rí i dájú wípé ohun gbogbo lọ bó ti yẹ kó lọ, tí kò sì sí kọ́nu-kọ́họ kankan nínú rẹ̀, tí àwọn mọ̀lẹ́bí pátápátá sì yan gbogbo àwọn tí wọ́n yóò máa mójútó dúkìá eléyìí tí olóògbé fi sílẹ̀ sáyé lọ.
ọkùnrin tí eléyìí tí yóò máa mójútó
Ṣùgbọ́n wọ́n jẹ́ kí ó di mímọ̀ fún aráyé wípé Wùmí náà yóò wà ní ara àwọn alámòjútó yìí, ìyẹn bí àwọn bá ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ tán tí àwọn sì rí dájú wípé lótìtọ́ Mohbad ló ní ọmọ náà. Fún gbogbo àwọn tí wọ́n ń gbé pò yí ẹnu káàkiri wípé tẹ́ tún ṣe yìí kò dára o. Wọ́n ní àwọn kò kúkú san owó orí ọmọbìnrin yìí, bẹ́ẹ̀ sì ni ìgbéyàwó wọn kò sí ní abẹ́ òfin kankan bó tilẹ̀ wù kó mọ. Kódà kò sí òfin kankan tó de ìgbéyàwó wọn wípé wọ́n má rí ara wọn ni o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, agbẹjọ́rò fún Wùmí náà sì ti bọ́ síta tó sì jẹ́ kó di mímọ̀ fún aráyé wípé kò tọ̀nà lábẹ́ òfin bí wọ́n ṣe wípé kí Wùmí má ṣe jẹ́ orúkọ Alọ́ba mọ́ o. Ó fi kún un wípé wọn kò dá orúkọ ẹyọ kan mọ́ ẹnikẹ́ni náà, ẹnikẹ́ni ló sì lè jẹ́ orúkọ eléyìí tí ó bá wù ú láti jẹ́. Ṣùgbọ́n o, agbẹjọ́rò yìí jẹ́ kí ó di mímọ̀ wípé ohun tí àwọn fámílì Alọ́ba yìí gbé jáde, ó dàbí ẹni wípé wọ́n fẹ́ máa ṣì àwọn èèyàn lọ́nà, sì fẹ́ da gbogbo ojú ẹjọ́ rú pátápátá. Ṣe bí ọ̀pọ̀ ìgbà làwọn ti pè wọ́n wípé káwọn lọ sí àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ tí ilé ẹjọ́ pa láṣẹ pé káwọn lọ ṣe, ṣùgbọ́n tí wọn ò dáhùn. Ìgbà àkọ́kọ́ lọ, ìgbà kejì lọ, ìgbà kẹta lọ, ẹ ò sì yọjú rárá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wá ní kí Wùmí yọ orúkọ Alọ́ba kúrò níbi orúkọ rẹ̀, eléyìí kò lè ṣeé ṣe o. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Lateef Adédìméjì, ẹ mọ̀ kún fún àdúrà lórí ọmọkùnrin yìí o, lórí àwọ́ọ̀dù tí ọmọkùnrin yìí ṣẹ̀ṣẹ̀ gbà. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ tí àwọn ènìyàn kan sì ń gbépò yìí ẹnu lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ kó di mímọ̀ wípé inú àwọn kan kò dùn sí àṣeyọrí ọmọkùnrin yìí o, tó sì ń pàkíyèsí ọmọkùnrin yìí wípé kí Lateef Adédìméjì kó sì kún fún àdúrà gidigidi. Lẹ́yìn náà wá ti gbọ́ nípa àṣeyọrí ńlá eléyìí tí ọmọkùnrin yìí ṣe láìpẹ́ yìí. Yọrí ńlá eléyìí tí Lateef Adédìméjì ṣe, èyí tí ó gbé gbá olúborí ní àwùjọ àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀, ìyẹn àmì ìmọrírì àti àmì ẹ̀yẹ tí àwọn AMAA fún Lateef Adédìméjì láti fi mọrírì iṣẹ́ takuntakun eléyìí tí ó ṣe àti àwọn ipa tí ń kó nínú sinimá àgbéléwò. Lọ́wọ́lọ́wọ́ báyìí, fún ọdún tí a wà nínú rẹ̀ yìí, gbogbo wa la mọ̀ wípé Lateef gba àwọ́ọ̀dù gẹ́gẹ́ bí Best Actor in Leading Role ní ẹgbẹ́ Africa Movie Academy, ìyẹn AMAA. Sinimá eléyìí tí ó ṣe tí wọ́n sì ń pe àkọlé rẹ̀ ní Lísàbí. Lótìtọ́ ni ọmọkùnrin yìí fi ìdùnnú rẹ̀ hàn ní gbangba tí ó sì dúpẹ́ lọ́wọ́ dàrẹ́tọ̀ fíìmù náà, pàápàá lọ́wọ́ aya rẹ̀, ìyẹn Mobímpé, tí Lateef sì pariwo ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, mo sì ń gbà á ládùúrà wípé àṣà àti ìṣe wa a ó gbé lárugẹ káàkiri gbogbo ilẹ̀ Áfíríkà pátápátá. Oríṣiríṣi ìwé ìròyìn ló gbé ọ̀rọ̀ ìdúpẹ́ tí ọmọkùnrin yìí sọ. Culture newspaper, The Nation newspaper, gbogbo wọn wọ́n gbé ọ̀rọ̀ yìí o. Lótìtọ́ ni ọmọkùnrin yìí sì dúpẹ́ o, ṣùgbọ́n tí àwọn kan sì ń lara ọmọ yìí jọjọ, tí wọ́n wí pé ọmọkùnrin náà kò fi ìdúpẹ́ rẹ̀ hàn káàkiri ọ̀dọ̀ àwọn alátìlẹ́yìn rẹ̀, pàápàá àwọn tó fà á lọ́wọ́ gòkè. Ọ̀rọ̀ ńlá lèyí o. Wọ́n mà ní níṣe ló yẹ kí ó máa pe orúkọ wọn ní ẹyọ kọ̀ọ̀kan kó sì máa dúpẹ́ lọ́wọ́ wọn o. Bẹ́ẹ̀ sì ni àwọn mìíràn wípé ṣé àwọn nìkan ni ní film industry tó sì wá jẹ́ wípé òun nìkan náà ní sáà pẹ̀lú àwọ́ọ̀dù ní AMAA. Àwọn olólùfẹ́ Lateef kò jẹ́ kí ọmọkùnrin tó sọ̀rọ̀ yìí kó fi ọ̀rọ̀ náà balẹ̀, tí wọ́n sì fi gba ọ̀rọ̀ náà mọ́ lẹ́nu wípé onílara ẹ̀yin ènìyàn ló mọ̀ pọ̀ jù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ ohun rere, ẹ kò lè róhun rere gbà. Tọ́ èyí ń pàkíyèsí Lateef àtàwọn olólùfẹ́ Lateef wípé ó yẹ kí ọmọkùnrin yìí kún fún àdúrà gidigidi o, torí wípé Elédùmarè kan ló wípé ká máa ṣọ́ra ká sì máa gbàdúrà ní ìgbà gbogbo, torí wípé láàrin àwọn ọ̀tá ńlá wa o, láàrin àwọn ọ̀tá láà sì ti ń jẹ ní gbogbo ojoojúmọ́. Ní báyìí, èyí ń pàkíyèsí àwọn olólùfẹ́ Lateef Adédìméjì àtòun gángan pàápàá wípé kó túbọ̀ múra àdúrà o. Ohun tó ń dá sí àdúrà, bẹ́ẹ̀ sì ni ohun tí ò dára pàápàá ó nílò àdúrà o.